Wọ palace now, agbọ́mọba.
I am Adégoróyè Adébọ̀sípò.
I am Ọba Adéyínká.
Kábíyèsí, èmọ̀ ti dé.
Yes, I said it.
Ṣé wọ́n pé mo sọ fún yín pé wọ́n yìnbọn fún kò wọlé?
Ọmọ Adéṣọlá ó ti ń dọ̀fẹ́.
Ọmọ yẹn idán ńlá ni o, ó dọ̀fẹ́ tán ní sẹ́. Ọmọ mo jápa ni o tí mo ṣe ń ya ni ṣaláàkí ń tèlé mi àtàpá.
Lẹ́mi tó yìnbọn tí ó rùn, mo ti dòde ńlá nìyẹn.
Mi ò lè lọ sọ́dọ̀ babaláwo tó máa sín gbẹ́rẹ́ sí mi lára náà.
Àbórí eléyìí. Ókè, so kí Adéṣọlá máa disappear, kó máa reappear, káwa máa fara gbọ́ta. Tó ń bá mi jẹ́.
Princess Adégoróyè òun ló lọ sí site tí wọ́n wà, èèyàn kan tó wà bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ṣá.
Wọ́n jẹ́ kó mọ̀ yí pé wèrè díẹ̀ ó wà nínú orí adé.
Ṣé ẹ jẹ́ wèrè ni?
Adéṣọlá.
Adéṣọlá.
Kábíyèsí.
Adébímpé, you are under arrest.
How? Arrest báwo?
I don't get what is going on.
Abẹ́rẹ́ ìwé ẹ̀ṣọ́ bíbí ojú mi.
Mo wò pé wèrè wo ló lọ fojú jọ number one mi, ìwọ jọ number one mi, àbí kí ni ilé ẹ̀ pàdé.
Àbólórí burúkú leléyìí ni. Ìyá ẹ̀ ń record mi àbí?
Ṣe máa ṣáyà láyà ẹ̀ pa ni.